Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 23 oṣù kìíní ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sani Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ìjọba ààrẹ Muhammadu Buhari ṣetán báyìí láti tẹkọ̀ létí lọ sórílẹ̀-èdè Senegal láti lọ rí jókòó ṣe ìpàdé ńbẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun ọ̀gbìn nílẹ̀ yìí o. Gómìnà tí a mọ̀ sí Buni ti bẹ̀rẹ̀ sí ní sọ fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tí wọ́n ti báǹkì àpapọ̀ wípé àwọn báǹkì èyí tó wà ní ìpínlẹ̀ òun ní ojú ìjọba ìbílẹ̀ mẹ́rin lọ lára ìjọba ìbílẹ̀ bíi 17 èyí tó wà ní ìpínlẹ̀ náà. Ẹgbẹ́ tí a mọ̀ sí HURIWA ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu bí ìjọba ààrẹ Muhammadu Buhari ti ṣe ṣe àfikún iye ọjọ́ lẹ́yìn tí ọ̀gá pátápátá iléeṣẹ́ ọlọ́pàá yóò lò lórí ipò nílẹ̀ yìí o. Àwọn kan léyìí tí ń bọ́tajà ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ò ní fàyè sílẹ̀ fún àlàáfíà kó jọba ní ìgbà tó bá ń ṣètò ìdìbò ọdún tí a wà yìí o. Àwọn ará ìlú Ìbàdàn bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí lórí bí kò ti ṣe sí epo pẹtiró lágbègbè náà. Ó kéré jù àwọn adarí ilé ìjọsìn tí ó tó bí 90 níye ló ti padà gbẹ́mìí báyìí sọ́wọ́ àwọn Fúlàní darandaran tòun tàwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn agbébọn kan ti ṣàdédé gé orí adarí ìjọba ìbílẹ̀ kan lẹ́yìn ìgbà tí wọ́n gba owó èyí tó fẹ́ gbà tán lọ́wọ́ ẹbí o. Ó kéré jù ọwọ́ ti padà bá àwọn bíi méjì kan lórí bí wọ́n ti jí Fúlàní darandaran kan gbé ní ìpínlẹ̀ Ògùn. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Russia ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ṣetán láti kojú orílẹ̀-èdè kórílẹ̀-èdè lẹ́yìn tó bá pèsè ìrànwọ́ fórílẹ̀-èdè Ukraine nínú ogun èyí tó ń lọ lọ́wọ́ láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì náà. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Ndidi ló ti padà ṣèṣe báyìí lórí pápá tí ò sì ní láǹfààní láti wà lórí pápá fún ọ̀sẹ̀ díẹ̀. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìkọ́ YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ṣetán báyìí láti kúrò ní ìlú Èkó lọ sórílẹ̀-èdè Senegal lọ́jọ́ Tuesday ọ̀la láti lọ rí jókòó ṣe ìpàdé pọ̀ ní orílẹ̀-èdè náà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun ọ̀gbìn. Àgbọ́ báyìí pé ọ̀rọ̀ náà jáde láti ẹni tí ń ṣe agbẹnusọ tòun ti amúgbálẹ́gbẹ̀ẹ́ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn fún ààrẹ Muhammadu Buhari, ìyẹn Fẹ́mi Adésínà, pé ààrẹ Muhammadu Buhari ṣetán láti lọ rí jókòó pọ̀ pẹ̀lú àwọn ààrẹ orílẹ̀-èdè orílẹ̀-èdè lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun ọ̀gbìn lórílẹ̀-èdè náà o. Wọ́n pe ààrẹ ti orílẹ̀-èdè Senegal, ìyẹn ààrẹ Macky Sall, ni yóò gba ìjókòó ọ̀hún, bẹ́ẹ̀ tí yóò sì jẹ́ alága lórí ìgbìmọ̀ ọ̀hún tó ń ti ìjókòó lẹ́yìn tí wọ́n yóò ṣe náà. Wọ́n pe ìjókòó náà ní ló ní ṣe pẹ̀lú bí wọ́n yóò ti ṣe wá ojútùú sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ohun ọ̀gbìn ní ilẹ̀ adúláwọ̀ o. Wọ́n pe èyí ló ṣe pàtàkì púpọ̀ láti rí pé oúnjẹ lẹ́yìn tí ò sí ńlẹ̀ mọ́ látàrí wàhálà ìgbésùnmọ̀mí tó ń ta àwọn nǹkan míì lọ́wọ́ àyànjú sí lórílẹ̀‐èdè yìí o. Wọ́n pe ààrẹ Muhammadu Buhari ni yóò máa kọ́ wọ́n rè pẹ̀lú mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ilẹ̀ òkèrè, ìyẹn Godfrey Enyeama, mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Mohammed Mahmood Abubakar, pẹ̀lú ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ àti ọ̀gá àgbà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí bákan náà, ìyẹn Ambassador Ahmed Rufai Abubakar o. Wọ́n pe ààrẹ Muhammadu Buhari ni yóò padà sórílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ Wednesday ọjọ́ 25 oṣù tí a wà yìí. Wọ́n pe ìjókòó ọ̀hún ló ní ṣe pẹ̀lú bí wọ́n yóò ti ṣe yọ ebi kúrò láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Áfíríkà o. Gómìnà tí a mọ̀ sí Mai Mala Buni ti ìpínlẹ̀ Yobe ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ báyìí sí báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti tètè wojútùú sí wàhálà èyí tó wà ní ìpínlẹ̀ Yobe o. Ó sọ̀rọ̀ náà jáde wípé bí wọ́n ti ṣe pa á láṣẹ wípé ọjọ́ 29 Oṣù tí a wà yìí ní àǹfààní ò ní sí mọ́ láti máa rí ná owó tó ń ná tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó tẹ̀wájú bákan náà nínú ìròyìn tó padà wá ń fi léde láti ẹni tí ń ṣe akọ̀wé ìròyìn fún iléeṣẹ́ gómìnà náà ní ìpínlẹ̀ ọ̀hún pé ó pọn dandan láti tètè mọ̀ wípé nínú àwọn ìjọba ìbílẹ̀ bíi 17 èyí tó wà ní ìpínlẹ̀ Ògùn ló máa jẹ́ wípé ìjọba ìbílẹ̀ bíi mẹ́rin péré gan ló máa ní báǹkì báǹkì láwọn agbègbè náà o. Ó pé àwọn owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà ní àwọn ará ìlú ò ní láǹfààní láti tètè kó lọ sí báǹkì nílẹ̀ náà. Ó tẹ̀wájú pé àwọn ìjọba ìbílẹ̀ náà léyìí tí ò sí báǹkì níbẹ̀ mọ́ ló ní ṣe pẹ̀lú bí àwọn Boko Haram tòun ti àwọn agbésùnmọ̀mí ti ṣe yàn wọ́n ní àǹfààní láti bọ́ta tàbí ṣe ohun tó wọ́n jẹ. Ó pé èyí ló ní ṣe pẹ̀lú ìkọlù èyí tó wáyé látọ̀ ọ̀dọ̀ àwọn agbésùnmọ̀mí o. Ẹni tí ń ṣe gómìnà ń wá padà wá ń wí fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí láti tètè fi àṣe àfikún sí iye ọjọ́ léyìí tí wọ́n yóò padà jọ pé wọn ò ní ná owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́ lórílẹ̀‐èdè yìí o. Ó pé bí wọ́n bá tètè sọ pé wọn yóò wọ́gilé kínní ọ̀hún àbí wọn ò ní ṣe àfikún sí iye ọjọ́ ọ̀hún ni yóò ṣe àkóbá ńláńlá fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn èyí tó ń gbé ní ìpínlẹ̀ Yobe o. Ẹgbẹ́ Huriwa ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu ààrẹ Muhammadu Buhari látàrí bí ó ti ṣe ṣe àfikún iye ọdún léyìí tí ẹni tí a mọ̀ sí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn Usman Baba yóò lò lórí ipò. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ààrẹ Muhammadu Buhari ló ṣe àfikún ọdún 4 sí iye ìgbà léyìí tí ẹni tí a mọ̀ sí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yóò lò lórí ipò lẹ́yìn ìgbà tí ìròyìn ti ṣàdédé jáde wípé Usman Baba ọ̀hún ni yóò fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ lọ́jọ́ kìíní oṣù kẹta ọdún tí a wà yìí ní ẹni 60 ọdún níye. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tòun ti ọ̀gá àgbà pátápátá tí a mọ̀ sí Emmanuel Onwubiko ló ń padà wá ń sọ̀rọ̀ wípé bí wọ́n ti ṣe ṣe àfikún sí ọjọ́ lẹ́yìn tí ọ̀gá àgbà Usman Baba yóò lò lórí ipò ló ṣe àfihàn wípé lóòótọ́ ní ààrẹ Muhammadu Buhari ló ní ṣe pẹ̀lú ẹ̀yàmẹ̀yà, bẹ́ẹ̀ tó tún fẹ́ràn nípa fi àwọn èèyàn sípò lórí tẹ̀sìn. Ọ̀gá àgbà ohun tí ń jẹ́ kó di mímọ̀ wípé ìbàjẹ́ Kìrìsìtẹ́nì tàbí lápá gúúsù gúúsù nílẹ̀ ìgan ni Usman Baba ti ṣe wá, wọn ò ní ṣe àfikún sí ìgbà lẹ́yìn tí yóò lò dípò. Ẹni tí ń ṣe Ògúnbíkò tó wá ń padà wá ń tẹ̀wájú pé ààrẹ Muhammadu Buhari ti ṣe irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ sẹ́ni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ tí a mọ̀ sí FRSC nílẹ̀ yìí, ìyẹn tí a mọ̀ sí Dauda Aliyu Biu, lẹ́yìn ìgbà tí ó ti wà nípò tẹ́lẹ̀ rí tí ó sì ṣe àfikún iye ọjọ́ náà. Wọ́n ń padà wá ń pàṣẹ báyìí pé kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kí wọ́n tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ náà, àbí tó tètè mú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìyànjú sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ìjọba nílẹ̀ yìí ti ṣe ń ṣe àfikún fọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn tó ti fẹ́ fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ o. Àwọn kan lè tó jẹ́ ajìjàǹgbara lórílẹ̀‐èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní bọ́ta báyìí dúnkokò mọ́ ìjọba ààrẹ Muhammadu Buhari wípé ètò ìdìbò ni ò ní wáyé lápá ibìkan, ìyẹn ní agbègbè Niger Delta nílẹ̀ yìí o. Àgbọ́ báyìí pé àwọn kan lè tí wọ́n pera wọn ní Force of Epesu ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo fún ìjọba ààrẹ Muhammadu Buhari tòun ti gómìnà ti ìpínlẹ̀ Niger Delta láti tètè ṣọ́ọ̀ṣe àbí jókòó wá ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn, bí bẹ́ẹ̀ kọ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ni ò ní láǹfààní láti wáyé bẹ́ẹ̀. Nínú fọ́nrán kan léyìí tó ṣàjáde ló ṣe àfihàn àwọn ìjàngbara náà léyìí tí ò ju 20 níye lọ tí wọ́n sì gbé ìbọn dání pẹ̀lú wọ nǹkan sójú láti bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n pé àwọn fẹ́ kí ààrẹ Muhammadu Buhari tóun ti gómìnà èyí tó wà ní ìpínlẹ̀ Niger Delta bẹ̀rẹ̀ sí ní wá jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn, bí bẹ́ẹ̀ kọ́ wàhálà ni yóò so. Wọ́n pé kódà gómìnà ti Bayelsa bákan náà àti ààrẹ Muhammadu Buhari làwọn nífẹ̀ẹ́ sí kó wá jókòó wá ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn kó sì béèrè ohun tí àwọn ń fẹ́. Wọ́n pé àwọn ajìjàgbara náà ló wá ń padà bẹ̀rẹ̀ sí ń sọ fún ààrẹ Muhammadu Buhari pé bó bá tètè gbọ́ràn sí àwọn lẹ́nu kò ní sí ètò ìdìbò lágbègbè tí a mọ̀ sí Bassam Àgà ní ìjọba ìbílẹ̀ Ìjọ ní ìpínlẹ̀ náà o. Àwọn ará ìlú Ìbàdàn ti bẹ̀rẹ̀ sí ní kọminú báyìí látàrí bí wọ́n ti rí epo rà ní ìlú Ìbàdàn o. Bẹ́ẹ̀ bá gbàgbé, epo léyìí tó ṣàdédé gbówó lórí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ epo ti bẹ̀rẹ̀ sí ní ti ilé epo ọ̀hún pa. Wọ́n pé àwọn ará ìlú èyí tó wà lágbègbè náà bẹ̀rẹ̀ sí ní wí fún àwọn oníròyìn wípé iye tí àwọn ń padà wá ń repo ní ìpínlẹ̀ náà lówó ọ̀hún padà wọ́n gógó sókè sí i.
Wọ́n pé àwọn tí wọ́n láǹfààní láti ra epo náà ní 300 níye gan ni wọ́n tètè ń kúrò ní ilé epo. Wọ́n pé àmọ́ àwọn tí wọ́n ń ra epo náà ní owó tó tó 200 níye àbí owó tó díẹ̀ díẹ̀ dígba ni wọn ò láǹfààní láti ra epo ọ̀hún o. Wọ́n pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọ́n ṣàdédé kéde wípé wọ́n ti ṣe àfikún sórí owó epo lẹ́yìn tí wọ́n ń tepo nílẹ̀ yìí, àmọ́ lọ́gán lọ́pọ̀lọpọ̀ ilé iṣẹ́ epo nílẹ̀ yìí bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé epo pa. Wọ́n pé lágbègbè kan tí a mọ̀ sí Bódìjà, Ṣàngó, Ṣàngó Ẹlẹ́yẹlé tó ń tí agbègbè tí a tún mọ̀ sí Sẹkẹtẹ́ríàtì láwọn èèyàn wà ń bẹ̀ dìgbà tí wọ́n sì rọ́nà lọ. Wọ́n pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ epo lẹ́yìn tó wà ń bẹ̀ ni wọ́n kọ̀ láti tepo táwọn míì sì ń tò fún odidi wákàtí èyí tó pọ̀ níye. Ẹnìkan léyìí tó ń jẹ́ kó di mímọ̀ tí a mọ̀ sí Adékúnlé, ó péye tí òun repo náà ní owó tó 200 náírà ó dín 10 náírà o. Ó pé owó ọ̀hún lòún rẹ epo náà, àmọ́ òun tò títí kóun tó rí epo ọ̀hún rà nílẹ̀ yìí o. Ó kéré jù àwọn adarí ìjọ Àgùdà léyìí tó tó 90 níye ló ti ṣàdédé padà gbẹ́mìí báyìí lẹ́yìn ìgbà táwọn agbésùmọ̀mí gbẹ̀mí lẹ́nu wọn tí wọ́n sì ti jí àwọn tó tó bíi 30 gbé báyìí. Ìròyìn ti ṣàdédé léde wípé ó kéré jù àwọn adarí ìjọ Àgùdà èyí tó tó bíi 95 níye ló ti padà gba ẹ̀mí lẹ́nu wọn tí wọ́n sì tún jí àwọn bíi 30 níye gbé bákan náà. Wọ́n pé àwọn ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ yìí tí ó tó bíi 39 lọ́dún 2022. Ẹnìkan tí a mọ̀ sí SB Magan léyìí tó wá ń padà wá ń fìròyìn náà léde, ó pé lápá àríwá léyìí tí wàhálà ọ̀hún ti ṣẹ̀ ló pọ̀ níye tí kìíní ọ̀hún sì tó bíi 30 níye bákan náà. Ó pé ní apá gúúsù gúúsù nílẹ̀ yìí ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti tó bíi 5 bákan náà, sì tún wáyé ní apá gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ yìí bíi 4. Wọ́n tẹ̀wájú wípé gbogbo ìṣẹ̀lẹ̀ náà lè tó bíi 39 lọ́yẹ́ pé bíi 28 nínú rẹ̀ ló jẹ́ pé wọ́n ti ṣàdédé jí àwọn tí ó jẹ́ adarí ìjọ Àgùdà gbé, tí ó jẹ́ wípé àwọn Fúlàní darandaran náà tí wọ́n tún ṣe ìkọlù síbẹ̀. Wọ́n pé àwọn tó jẹ́ ọmọ IPOB náà tún ṣe ìkọlù sáwọn tó jẹ́ adarí ìjọ Àgùdà bákan náà lẹ́ẹ̀mejì. Ìròyìn náà ló padà ń jẹ́ kó di mímọ̀ pé tẹ̀ bá gbàgbé, àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè léyìí tí ó jẹ́ ti ilẹ̀ òkèèrè ti bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn ọmọ wọn léyìí tó wà nílẹ̀ yìí láti ṣọ́ṣe, bí àpẹẹrẹ orílẹ̀-èdè Bìrìtìkó tí wọ́n ti Australia ṣẹ̀ṣẹ̀ sọ fún àwọn tó wà lórílẹ̀-èdè Nàìjíríà láti ti mọ bí wọn yóò ti ṣe rìn nílẹ̀ yìí o. Àwọn agbébọn ti ṣàdédé gé orí adarí ẹni tí ó jẹ́ ìjọba ìbílẹ̀ Ìdá Ọ̀tọ̀ èyí tó bẹ̀ ní ìpínlẹ̀ Imo, ìyẹn Chris Uzu. Àgbọ́ báyìí pé lẹ́yìn tí àwọn agbébọn ọ̀hún ti padà gba owó èyí tó tó bíi mílíọ̀nù 6 níye gẹ́gẹ́ bí owó èyí tó fẹ́ gbà sápò. Wọ́n pẹ́ nínú fọ́nrán kan léyìí tí wọ́n padà wá ń fi léde ló ti ṣe àfihàn ibi tí wọ́n ti padà gé orí òǹtọ̀hún. Wọ́n pé àǹtí ń ṣe adarí náà ló jẹ́ pé wọ́n ṣàdédé fọ́nrán kan léyìí tí wọ́n fi sí orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ tí a mọ̀ sí WhatsApp níbi tí wọ́n ti gé orí rẹ̀, bẹ́ẹ̀ sì lè tó tún padà yìnbọn fún bẹ́ẹ̀. Wọ́n pé àwọn agbésùnmọ̀mí náà ló wá ń padà wá ń sọ̀rọ̀ wípé àwọn ò ní gbà kétò ìdìbò wáyé lọ́dún 23 èyí tí a wà yìí. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Henry Okoye, ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ń ṣẹ̀, pé wọ́n ti padà pa ẹni tí ń ṣe adarí fún ìjọba ìbílẹ̀ náà lẹ́yìn ìgbà tí wọ́n jí gbé lọ. Ọwọ́ ti padà bá àwọn méjì kan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ti ṣe jí Fúlàní darandaran kan gbé ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pé àwọn òṣìṣẹ́ tó ń ti ikọ̀ So Safe Corps èyí tó wà ní ìpínlẹ̀ Ògùn ló ti wá ń padà wá ń fìdí ẹ̀ múlẹ̀ báyìí pé àwọn ti padà ráwọ́ tó ẹnìkan tí a mọ̀ sí Mohammed Lawal léyìí tí ò ju ọmọ 20 ọdún lọ pẹ̀lú Sàràfà Asimiu èyí tí ò ju ọmọ 25 lọ bákan náà lórí ẹ̀sùn wípé níṣe ni wọ́n Ṣàdé lọ jí Fúlàní darandaran kan bẹ̀ o. Àgbọ́ wípé Fúlàní darandaran náà la mọ̀ sí Òzẹ́nì lẹ́yìn tí wọ́n jí gbé níbi kan tí a mọ̀ sí Ọlọ́run Dálókòsì ní Ìró ní ìjọba ìbílẹ̀ Owódé Ẹ̀gbá ní ìpínlẹ̀ Ògùn. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ta agbẹnusọ fún iléeṣẹ́ So Safe Corps náà, ìyẹn Moruf Yusuf, ló ń padà wá ń fi ìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ làwọn méjèèjì náà ni wọ́n ṣàdédé jí ẹni tí ń ṣe Fúlàní darandaran náà gbé, àmọ́ lẹ́yìn ìgbà tí wọ́n jí gbé tán ló tún gba owó tí a mọ̀ sí 50,000 lọ́wọ́ rẹ̀. Wọ́n pé èyí ló wáyé, bẹ́ẹ̀ sì rèé tí wọ́n sì tún béèrè fún owó tó tó bíi mílíọ̀nù 4 lọ́wọ́ àwọn ẹbí rẹ̀ bákan náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà Yusuf ló pé lóòótọ́ làwọn ẹbí sọ pé àwọn ṣetán láti san owó náà fáwọn ajínigbé méjèèjì, àmọ́ lẹ́yìn rẹ̀yìn ọwọ́ padà wá ń bà wọ́n.
Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ So-Safe Corps yẹn, Sọjí Gonzalo, tí ń padà wá ń pa láṣẹ báyìí fún àwọn ikọ̀ ọ̀hún láti tètè gbé àwọn méjèèjì náà lọ sọ́dọ̀ ọlọ́pàá fọ́rọ̀ tó kàn wò. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Russia ti padà bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ báyìí fún àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè léyìí tó ṣetán láti ran orílẹ̀-èdè Ukraine lọ́wọ́ nípa fífún wọn ní àwọn ohun ìjà léyìí tí wọn yóò fi jà nínú ogun pẹ̀lú orílẹ̀-èdè Russia náà o. Orílẹ̀-èdè Russia látọwọ́ ẹni tí ń ṣe aṣòfin lórílẹ̀-èdè ọ̀hún tí ń padà ń jẹ́ kó di mímọ̀ fáwọn orílẹ̀-èdè léyìí tó wà nílẹ̀ yìí láti lè ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ sì rèé láti rí pé wọn ò dìbò tàbí fi ṣe àtìlẹ́yìn fún orílẹ̀-èdè tí a mọ̀ sí Ukraine o. Wọ́n tẹ̀wájú wípé orílẹ̀-èdè Amẹ́ríkà tó ń ti àjọ tí a mọ̀ sí NATO léyìí tí àwọn gbọ́ wípé wọ́n ṣetán láti bẹ̀rẹ̀ sí ní kó ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó ń ti àwọn ìbọn àtàwọn nǹkan míì léyìí tí wọ́n yóò fi jà fún orílẹ̀-èdè Ukraine ní kí wọ́n tètè yọwọ́ rẹ̀ sẹ́yìn o. Wọ́n pé ó ṣeé ṣe kíkiní yìí padà fọ wàhálà tí wọ́n ti dààmú bẹ̀. Wọ́n pé àwọn gbọ́ wípé níṣe ni àwọn orílẹ̀-èdè yìí ṣetán láti fún ìjọba Kiev náà ní àwọn ohun ìjà náà kí wọ́n lè fi rí pé wọ́n ti bá orílẹ̀-èdè tí a mọ̀ sí Russia jà. Wọ́n pé èyí ló ṣeé ṣe káwọn orílẹ̀-èdè yìí padà wá rí ìparun ní ìgbà táwọn bá bẹ̀rẹ̀ sí ní bá wọn jà ń bẹ̀. Wọ́n pé orílẹ̀-èdè kórílẹ̀-èdè lẹ́yìn tí ó bá gbìyànjú láti ran orílẹ̀-èdè Ukraine lọ́wọ́ ní orílẹ̀-èdè Russia yóò gẹ́gẹ́ bí ọ̀tá tí wọ́n yóò sì bẹ̀rẹ̀ sí ní máa bá wọn jà lọ́nà tí ò tọ́ o. Wọ́n pé orílẹ̀-èdè tí a mọ̀ sí Germany pẹ̀lú àwọn míì ni wọ́n ṣetán báyìí láti gbé wọn ran orílẹ̀-èdè tí a mọ̀ sí Ukraine náà lọ́wọ́ nínú ìjà lẹ́yìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú orílẹ̀-èdè Russia. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Ndidi ló máa ti ṣàdéṣìṣe báyìí lórí pápá tí ò sì ní láǹfààní láti wà lórí pápá fún ọ̀sẹ̀ díẹ̀ o. A gbọ́ wípé agbábọ́ọ̀lù náà léyìí tí ń gbá bọ́ọ̀lù fi ikọ̀ Leicester City ló ti padà ṣèṣe tí ò sì ní láǹfààní láti wà lórí pápá. Agbábọ́ọ̀lù náà la mọ̀ sí Wilfred Ndidi léyìí tí ọ̀gá àgbà tá a mọ̀ sí Brendan Rodgers padà ń jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn wípé ó ṣàdéṣèṣe ní dèédé àkókò tó ń gbìyànjú bẹ́ẹ̀ tí ó ń gbá bọ́ọ̀lù lórí pápá fún ìgbáradì àwọn ìdíje kankan léyìí tí wọ́n fẹ́ gbà o. Wọ́n fọ̀rọ̀ náà léde lórí ìkànnì abẹ́yẹfò tí a mọ̀ sí Twitter. Wọ́n pe agbábọ́ọ̀lù náà ní òtún láǹfààní láti gbá bọ́ọ̀lù ní ikọ̀ èyí tó gbá ní àmì 2-2 léyìí tí ikọ̀ Leicester City gbá sẹ́yìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n pe àmọ́ ó ti wà níbi tó ti ń gba ìtọ́jú, bẹ́ẹ̀ sì rèé fún ìgbà díẹ̀ ni kò ní fi láǹfààní láti wà lórí pápá o. Ndidi la gbọ́ pé kò tí ì gbá ju ìdíje bíi 16 lọ nínú àwọn ìdíje léyìí tó ti ń gbá nínú ikọ̀ rẹ̀. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín, àmọ́ ká tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà. Ààrẹ Muhammadu Buhari ṣetán báyìí láti tẹkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Senegal láti lọ rí jókòó ṣe ìpàdé pọ̀ ńbẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ohun ọ̀gbìn nílẹ̀ yìí. Gómìnà ti ìpínlẹ̀ Yobe ìyẹn Buni ti bẹ̀rẹ̀ sí ní pariwo síta báyìí fún báǹkì àpapọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà wípé ìjọba ìbílẹ̀ mẹ́rin péré nínú ìjọba ìbílẹ̀ 17 nìkan ló mà ní báǹkì báǹkì ní ìpínlẹ̀ rẹ̀. Ẹgbẹ́ HURIWA bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lu bí ìjọba ààrẹ Muhammadu Buhari ti ṣe ṣe àfikún iye ìgbà lẹ́yìn tí ọ̀gá àgbà Usman Baba yóò lò lórí ipò gẹ́gẹ́ bí ọ̀gá pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín pé orílẹ̀-èdè tí a mọ̀ sí Russia ń bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ fáwọn orílẹ̀-èdè lẹ́yìn tí wọ́n ṣetán láti ran orílẹ̀-èdè Ukraine lọ́wọ́ nínú ogun lẹ́yìn tó lọ lọ́wọ́lọ́wọ́. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín pé agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Wilfred Ndidi ló máa ti padà ṣèṣe lórí pápá bẹ́ẹ̀ tó ń pé fún ìgbà díẹ̀ ní kò ní láǹfààní láti gbá bọ́ọ̀lù dáadáa lórí pápá òwò. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi títí gbà míì, òun rè làásùn o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.